Owutu FM, Owutu, Owutu FM, ó ń bẹ ní Kòròdú lágíríkì. Owutu, Owutu FM, bàbá, màmá, ẹ̀gbọ́n pẹ̀lú àbúrò, Owutu FM ní kẹ́ máa gbọ́, Owutu TV ní kẹ́ máa wò Owutu.
Ìfẹ́ bẹ̀ ní sí wa, ẹbí sọ pé o, ọmọ dáadé fẹ́ gbọ́. Adísọ́lá yìí máa rẹ̀ ní mọ̀pọ̀. Ọ̀rẹ́ sọ fẹ́ sọ pé wà ní Jagunmólúwa. Kábíyèsí máa rẹ̀ ọkùnrin àkọ́bí. Mọ́sùpá òjò ọba orin Táládé ò bá tún. Mọ́sùpá òjò ọba orin Táládé ò bá tún tọ́ sí. Bí bàbá Adísọ́lá sọ fẹ́ sọ pé wà ní Jagunmólúwa. Àlejò àtọmọdé tàgbà wá rí mi. Mábòjú Jésù ní ayé òun ọ̀rẹ́ sọ́gbọ́ o. Jẹ̀lílì ọkọ̀ jẹ́ ẹ̀dùn. Lọ́sùpá òjò ọba orin Táládé ò bá tún. Òṣùpá òjò ọba orin Táládé ò bá tún lọ sí. Bàbá mi kábíyèsí mi, Jagunmólúwa rèé. Bàbá mi kábíyèsí mi, lọ́dọ̀ mú síkìrì, akọni náà nìyí. Àní òṣùpá òjò ọba orin Táládé o. Òṣùpá òjò ọba orin Táládé ò bá tún lọ sí.
Ó pọ̀ ńlẹ̀.
Lẹ́yìn orin nìkan, ọba ògbọ́n kankan. Bàbá, ọba orin, ọba ìlú, ọba èdè, ọba àṣà, ọba ọ̀rọ̀. Ẹ dákun, gbogbo ẹ̀yin oníkànnì.
Kindly subscribe to our YouTube channel, Owutu FM Lagos. Bye.